Sọ̀rọ̀ sí orí kan yẹn wo lórí ọ̀rọ̀ actress Jumoke George tó jáde tó wá sunkún síta, tó ní pé òun ò rí ọmọ òun bá sọ̀rọ̀, òun ti wà homeless for like 2 or 3 years. Ẹ wo gbogbo fídíò wọn àlẹ́ nípa ìtàn máa play fún yín. Tó bá yẹ ìwà ọ̀pọ̀ lè darapọ̀ mọ́ lórí ìkànnì, ẹ like, comment, ẹ subscribe, ẹ share àwọn fídíò ìjọba tó balẹ̀ wájú ẹ̀gbọ́n àwọn content. Ẹ̀wọ̀ ẹ̀ máa ìka fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ojú tó máa pọ̀ ṣùkú. Ẹ ká tójú abẹ́ kó ká gbọ́ nǹkan tí Jumoke George tó ń fẹ́ sọ.
But mi ì fẹ́ kó jẹ́ nǹkan ọ̀tá ṣá. Mi ì fẹ́ kó jẹ́ camera thing, but at least mo ní láti wà sure pé ẹ wà okay. Báwo lára? Kí ni inú yẹn ò padà mọ́? Ṣé ká lọ?
Ẹ pẹ́ ká lọ wọ bàtà. Ẹ wọ bàtà.
Ká jọ náà bí.
At least bóyá sílẹ̀ tó wà round. Ká lọ one or two things. Ẹ mo fẹ́ ká lọ wo ìjà yẹn. Fẹ́ ká lọ wo ìjà yẹn, but ṣá máa lè ṣe yẹn ní nítorí traffic.
A lè ṣe. Wọ́n jẹ́ ká lọ. A lè ṣe ẹ jẹ́ ká lọ. Ṣe bí sáà ẹ ti jẹun?
Mo ti jẹun láàárọ̀.
Ẹ ti wà òkè. Ẹ lọ.
Ẹ má dìkọ́ lù ú, ẹ má dìkọ́ lù ú.
Alẹ́ ìlú la máa rán.
Ibo ni wọ́n ti ń gbé owó ìsòrí ọ̀nà?
Nàìjíríà má lágbára.
Ẹ má kó ṣubú, ẹjọ́ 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 ẹjọ́.
Adéọlá, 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 kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Adéọlá, Adéọlá, kí ni mo ṣe fún ẹ? Àkọ́bí ẹni, àbúrò ẹni ni, àkọ́bí ẹni, Ọlọ́run ẹni ni, àkọ́bí ẹni, yẹ̀kọ́ ẹni ni. Àtọ́kẹ́, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe tó dáríjì mi? Ó dẹ̀ fi ìyà tó tó báyìí jẹ mí. Ó fi ìyà tó tó báyìí jẹ mí. Wọ́n Adéọlá, mo bá má ṣe báyìí fún mi. Yọlọ́ bá má ṣe báyìí. Mo bá má ṣe báyìí fún mi. Mo bá má ṣe báyìí fún mi. Mo bá má ṣe báyìí fún mi. Àtàkùn bá má ṣe báyìí fún mi. Mo bá má ṣe báyìí fún mi.
I'm okay.
Ẹ dìde mọ́.
Àdùfẹ́, ò ní sọnù tọmọtọmọ. A ò ní gbé mi, ò ní gbé sí. Gbogbo Nàìjíríà ẹ ṣe. Gbogbo Nàìjíríà ẹ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ìdìde sọ̀rọ̀ mi ẹ ṣe. Ọ̀nàdẹ́gbọ́ Àbíkẹ́ Dábìrì, ẹ wo, ẹ wo ìkúnlẹ̀ mi nìyí, ìkúnlẹ̀ mi nìyí, ẹ ṣe. Gbogbo tọ́lọ́run fi kẹ́yìn, ikọ́ kò ní tó jẹ́ mi sọnù. Ẹ wo, Ọlọ́run ló máa bá mi dúpẹ́, ní ilé dúpẹ́ òre o, ṣùgbọ́n Ọlọ́run á bá mi sọ yín lẹ́sùn rẹ̀ lórí gbogbo nǹkan tọ́lọ́run fi kẹ́yìn. Ẹ̀ní rí dààmú, ẹ̀ní rí wàhálà, ẹ̀ní mọ̀sáré ọmọ, ẹ̀ní dahoro ọjọ́ alẹ́ yìí, ẹ̀ní dahoro. Àdúrà mi ó ṣe.
I'm okay. I'm sure you are happy now.
Ó ṣe, ó ṣe. Ọdún tí rescue mi, gbogbo èmi tó bu ẹ ìyá lára mi, bọ́lá ìyá lára Kristi, gbogbo ẹ̀gbin tó bá rí èmi ni mo kó rọ ẹ tó ti bọ́.
Má worry. Mama, ẹ ti dé náà. I'm okay.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ ẹ.
Bíọ́lá, wọ́n ti sọ̀rọ̀ àjọ ẹ̀ fún mi, wọ́n ti ṣàlàyé ìrìnàjò ẹ̀ fún mi, wọ́n wá sànà fún mi. Kí ló dé? Kó tẹ̀jẹ̀ gàrí láàmú, ṣé bá jọ máa mú ọmọ ìyá tó nípa mi contented woman. Ìgbà tẹ̀mí mi ò gbé mọ́ ni mo pariwo, ọ̀rẹ́ ti dá sickness sí mi lára. Yóò ti lé wọ́pọ̀ mi gbọ́ pé ojoojúmọ́ ni mo ń gbọ́ news pọ́n pààyàn bẹ́ẹ̀, ìwọ́gá ẹ̀mí ẹ̀ ò balẹ̀. Tí mi bá pariwo síta, kí ni mo mọ̀ tó lè ṣẹlẹ̀? Nigerians, ẹ ṣé. Nigerians, both here in diaspora, ẹ ṣé. Ẹ wo, mo ṣì ń bọ̀ wá dúpẹ́ o, mo ṣì ń bọ̀ wá dúpẹ́ torí ẹ dìde fún mi despite gbogbo àwọn antagonist. Ẹ wò yẹn, dìde fún mi ní ìparọ́. Ó nìyí o, ó nìyí o, mi ìmọ̀ rí ẹ. Àkọ́bí ènìyàn mélòó náà ni mo tò kalẹ̀ ẹ? Méjì náà ni wọ́n. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you, thank you all. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ọlọ́run tó lọ́kàn mi, àbá mi dúpẹ́ lọ́wọ́ mi, àbá mi dúpẹ́. Ẹ ní dààmú, àtẹni tó gbógójì, àtẹni tó gbógó, àtẹni tó bí méjì, àtẹni tó bí ọkàn, ìkọ̀kan ò ní lọ síwájú yín.
Amen.
Ẹ ní mọ sàárè ọmọ, ọmọ yín ò ní nù, ẹ ní rí dààmú, ẹ ní rí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much.
It's okay. Thank you, guys. Thank you. I'm so happy. I feel so fulfilled doing this. I'm happy. I know I understand the pain she has been through. And coming through for us, we're thankful to everybody that has been part of this, to everyone who reached out to us to say, do it this way, do it this way. We're saying thank you. To Isa Hope Yakubu, thank you. To Honorable Abike Dabiri, my mommy, thank you.
Thank you so much.
To all Nigerians in Nigeria and in diaspora, thank you. To everyone that's donated something, thank you. I am grateful. You make this job so easy for me with your support and love. I'm thankful. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ yóò ní sọnù, ẹ ní sọmọ nù lábẹ́ àkóso bó ti lè wù kó rí.
Àmín, àmín, amen,
Your child will never be missing. None of your children will die untimely, including you, by God's grace.
amen, amen.
Thank you, everybody. We love you.
Thank you so much. Thank you, everybody. Thank you so much. Ah, ọjọ́ alẹ́ yìí ò ní korò, ọjọ́ alẹ́ yìí ò ní kàn. Ewé ló ń sin òbí. Gbogbo ọmọ tí gbogbo yín pátápátá bá bí náà máa gbé yín gbìn lọ́jọ́ ogbó.
Amen.
Ẹ̀ ní kánjú kú lágbára ọlọ́. Ilé yín ò ní kan, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní korò. N tó ń pa yín láyọ̀ kò ní dìbànújẹ́ fún yín. Thank you for doing this for me. Ẹ ṣé torí mi nípa àtagbára kankan, gbogbo yín pátápátá ni Ọlọ́run lò fún mi. Ẹ ṣé torí pé tí ìgbé ayé mi padà sí rere in all aspects. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Thank you so much. Ọ̀run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ ṣé.
Àmọ̀kẹ́ Àdè, Àmọ̀kẹ́ fine, Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ mi, come on, Àmọ̀kẹ́ mi,
Thank you so much. Thank you, thank you. Mo ṣé, mo ṣé, mo ṣé, mo ṣé, mo ṣé, mo ṣé.
Àmọ̀kẹ́ mi. Ẹ̀yà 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 wà lẹ́sìn.
Okùn mi ṣe é.
Àmín, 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 àmín Jésù, àmín, àmín,
Ẹlẹ́lẹ́ni ò ní gbàyẹ. Ayé òní dídájẹ́ ṣógun òní gbégbé, òní gbèsè, ayé òní dìbàjẹ́. Ọlọ́run tó gún wá sórí ìtàn á máa ṣàtìlẹ́yìn fún agbára Jacob máa dì ẹ́ mú,
Àmín Jésù.
àmín,
àtìlẹ́yìn Israẹli ò ní padà lẹ́yìn ẹ̀. Ojú àdúrà ò ní tiẹ̀.
àmín Jésù, àmín.
Before you call on him, he will always answer your prayer. From your mouth to the ears of God, Ọlọ́run máa máa ṣe fún ẹ.
Amen. Amen. In Jesus' name.
O ṣé, àdùfẹ́ mi.
Amen.
Thank you so much. O ṣé, o ṣé, gbogbo wàhálà mi, o ṣé.
Thank you, Mama. You're welcome. It's okay.
That was the impression she created. That was the cry and the understanding she gave the world, the public. So immediately I felt, how can a mother not find her child? Tó tún kó àwọn ọmọ sílẹ̀. That is a lot of pains without, and she's homeless, nothing to care and everything. So that's a lot of burden already. Now, my people, can I shock you people? I know Biola have done, I wouldn't call that damage control, because I know with the way I see Biola, I think she's a very soft person. I may be wrong, but I look at her, the way I look at her, with the one woman she did before this woman, the woman with the big yansh that her family came to Antagonize her. You know me, I said it. I stood my ground too, that that woman too, I don't support all what they did for her. It's none of my business. Ṣebí kì í ṣe owó mi, but èmi á sọ́kàn mi. There's nothing that will happen. Èmi á sọ́kàn mi. If movie industry tí ò bá ti gbé àwọn tó ń ṣe, they should opt out and go and do other things. There are many things. Able body, able women, able men. They can't be telling us that they are paying each other peanuts. Or there's no policy in place that states this is the amount they should be paying, or they are not paying tax and everything. And then when it comes to the time, then they will now cry to the public, and then it is the public. When likes of Lere Paimo, likes of Blessed Olaiya, likes of Jide Kosoko them, likes of Bello, likes of many other ones like that, with the little they are getting and the nothing they are getting, they shall dey copa, they shall dey copa, they shall dey copa. So if eré ò bá gbèyàn, if film industry does not work for you, opt somewhere else. That applies to everybody. There are some people in the medical field in Nigeria, even abroad, they don't even have a plot of land. It is not a must that everybody must build a house. That's why we don't have these fingers equal. It is not a must. Kádàrá ni. As long as you are eating and you are àṣírí bò, na go dey. It is not a must, my people. So it's not all of us that we build that. Murphy Afolabi, during his lifetime, he didn't build a house now. He was still, the house have not reached anywhere. But when he was alive, there's nowhere Murphy Afolabi will enter. You won't look at him and say, "Well done, my son." He was doing well. But he have a house. By the time he died, that was when we realized that his house have not even reached lintel. Àbí kí ni wọ́n máa ń pe window yẹn? So it's not a must that you must build house. Even lawyers, even engineers, even people that are surveyors, some of them don't have house. So we should put that sentiment aside. If movie industry, they cannot control it in that industry and be able to make sure that their end of time, when it gets to a particular age, they should have something that they can fall back on. Then we are going to be the public are going to be suffering a lot from stuffs like that. Because we that saw the tears of Abiamo that cried out that, ọmọ mi, ó ti lọ, ó ti kú, òun ò rí láti gbọ́ ẹ̀. We cried. We cried based on missing child. If she has said, ọmọ mi lọ sí Mali àbí ó lọ sí ibì kan, kò bójú wẹ̀yìn. That is a different narrative. Not ọmọ mi lọ sí Mali. Ọmọ mi missing. That's unfair on the public. That is unfair on the public. And that is emotional blackmailing. So that's damage control. As far as the only way I can see it is, it seemed like a damage control that Biola did. Because bringing the girl online, and the girl was now reluctant to now even say she wants to come back home. If she was truly suffering, then some people are suggesting, the kinikan, they should call Abike Dabiri, Abike Dabiri should come and shake Bada, should come and shake Kodoko Koko Baba Ishasun, Koko Koko Baba Ishasun. All that is unfair on the society. If all the people in different industry start to do what the people in the Nollywood are doing, then you people want to kill the ones that are working, and the little they have, they still want to share with others. It's unfair. It's unfair. It is unfair. You people cannot come out and be emotionally draining, financially draining people because they have empathy.
Because they have love. Because we believe from where we are coming from that it is good to share the little you have. If that industry cannot help themselves to build their end, then please, a lot of you that are there now should have a plan B. Think about opting out from acting. Because to be sincere, you people are not impacting any of us. I won't lie to you people. Nollywood, there's nothing you people are doing to help us. Go into other careers. Maybe teaching, maybe nursing. Go the young ones now. Because the people that you people look up to, yeah, the people that you people look up to, if this is how it is, the male aspect, Agbala Gabriel, ó tẹ́bọ̀ ni, alas. Suebebe and co. That other woman, Iya Beji, Iya Gbonkan, all of them. And we announced it then that please, Nollywood industry, there should be something you people will be falling back on. There should be retirement plans. What you people cannot be doing industry and not be able to do it right. Then you people should establish pension company for a retirement plan. That is what other industries do. That is what other industries do. There is no dignity in begging. There is no pride in begging. Then to think that many of you look very even hale and heartier than the people giving you this money that you are begging from. Majority are based abroad. It's unfair. Majority of these people that contribute money at Agbala Gabriel, many of them in America. There was one time Foluke Daramola too was doing it. If they do not bring it on the television, many of Nollywood. There was one time Olaiya said, the reason why he decided to donate his Willy Willy to Oluweri is because it was this person that healed him. Yes, Mommy Remi Tinubu. How long are you people going to continue like this? There's nothing you people are impacting us with. If you people cannot be paying each other good and be doing it right, set up companies so that they will work towards your retirement plan. After some years in the industry, next thing will be retirement. If you can't do it like that, we are really overwhelmed. I know you people don't like it, especially Nigerians based in Nigeria. I saw a lot of you bombarding me on Instagram. You were angry because I spoke my truth. It is to me scamming the public. It doesn't matter what you people think you it is. Some of you are writing here, so she should die in silence. So what about the teachers that taught us in school? What about the nurses that treated us, that gave us all our injections? The midwives that bettered people like me? Many people in the industry, they are there. They are in different segments of everywhere in Nigeria. Why are they not coming online the way these Nollywood people are? It's overwhelming. It's overwhelming. And it's unfair. It's unfair because a lot of you know that Nigerians, especially people abroad, they have so much love to give. And many of them, they have their families. Tí à ń jẹ l'Ékòó yẹn, when they see you cry, Agbala Gabriel is always collecting money. Last year, àbí this year ni, we were still saying it that enough is enough.
Nollywood should have retirement plan. You people should go and look for how to sort out yourselves too. We can't be, let's be sincere. Àwọn èèyàn bíi Baba Ogunde, all of them wearing the Nollywood actors. Look at, it's not, if it kò bá gbèyàn, it happens in even our own career. Bí eléyìí ò gbèyàn, èèyàn á wá nǹkan míì ṣe ni. As long as Ọlọ́run sì fún wọn lọ́wọ́, tó sì fún yàn lẹ́sẹ̀, you look for something else to do. There's no dignity in begging, but there's dignity in labor. If the person is sick, reasonable. Remember I said, when I heard her talk, what I felt was, her child missing. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni rùn lọ. With children again dumped for her, it's a lot. But in that interview, clearly, it's so clear that the child is not willing to come back to Nigeria. She personally, purposely went to seek greener pasture in Mali. And she has a reason, which many people do. Ibi tó bá ti sọ̀yàn ni. It may not be okay there for her. But with all those stories, she was saying, no, I don't want to, I don't have passport. Please, please, please count me out. I don't believe. It may be true, but I don't believe. So definitely, to me, I don't believe that she didn't get in touch with the mother at all. Sorry, that's why you people are abusing me. I don't believe it, even though I have not typed that, but I'm telling you people here. But kò ní, kò, Ọlọ́run kò tí ì ṣàmìnà sí dáadáa fún. Kò tí ì ṣàmìnà sí dáadáa fún. Which it happens to even we. It's not only Mali. Do you know the journey many of us, me sitting in front of you here, the journey many of us had to undergo before we got our citizenship? Do you know the kind of jobs we did? I've told you people my story. I told you people my story. I've worked, I've cleaned toilets. I have been sacked before that I did not clean toilets well. I got there like this. Mo nu toilet, mo fọ toilet tán, ó sack mi. Ó ní mi ò nu toilet dáadáa. I have done 3 jobs. I've done parking attendant job. Mo ti fọ̀gbẹ́, mo ti nùgbẹ́. Mo ti fa ìgbẹ́ arúgbó. Mo ti rí okó àgbàlagbà. Tẹ́ pé màá máa fa ìgbẹ́ ẹ̀ báyìí. Bí mo ṣe ń fàgbẹ́ tán, I will go and sit down, màá tún jẹun, break time. Ìgbẹ́ tó yẹ pé òní normal day tí n bá rí agbépò ní Nàìjíríà kí n kàn rí ìgbẹ́ ní sọ́kàwé gan, mo lè máa bì. But mo ń fàgbẹ́ for a living. Ó kó àgbàlagbà báyìí, bàbá tó ti dàgbà ní 90, ó máa gùn báyìí bí ẹṣin ni tó ti ṣe kinní, màá dẹ̀ fa ìgbẹ́ yẹn, màá tún lo hoist, màá fi gbé bàbá, màá tún nu gbogbo ìgbẹ́ ẹ̀ mo ìdí bàbá máa mọ́ ni. Wọ́n á tún pè mí pé Kudirat, go for break, màá dẹ̀ tún lọ jẹ ìgbẹ́ àgbàlá ìgbẹ́. So we are all, it's not rosy for all of us. But when I saw that iṣẹ́ kan ò ká mi, when I was ara mi gbé, mo ń ṣiṣẹ́ mẹ́ta. I did 3 jobs. It's everybody. So if this career is not working for you, you go and look for something else to do. Add to it. If you know that their industry tẹ́ wà yìí o, kò sí retirement plan o, they don't help each other, then life will turn out in the end o, you end up beggy beggy o. Best thing, go and just go and I'm now advising you people that are young.
I am now advising you. There's no dignity in begging, but there's dignity in labor. I have worked. There's no job. I've been employed in a bar before. Mi ò ń gbọ́ òyìnbó tí wọ́n sọ. They will tell me, Kronenbourg, Kronenbourg. Heart mi màmá ṣe báyìí, gbà, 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 because mi ò gbọ́. Imú ni wọ́n fi ń sọ̀rọ̀. Kronenbourg, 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 ní ọbí Berg, Kronenbourg, àyà mi máa, ìgbà míì I will serve the wrong beer because mi ò gbọ́ nǹkan tó yìnbó ń sọ. Ọtí tó pè kò yé mi. Ọgbọ́n ni mo fi gbé. Heart mi máa máa beat. Báwo ni wọ́n ṣe máa wà níbi iṣẹ́ tẹ́ pé when you see a customer coming towards you, your heart starts to beat because you don't understand èdè òyìnbó ni wọ́n sọ o, not Latin o. We've been through a lot. So everyone, wherever we are, we have been through different things. Tell all of us to come and say what we are going through. Why some, I know of people that are contributing money and you people refuse transparency and accountability over it. That really, really, what they are going through, they don't sleep. Some of you are here. You have two jobs. They don't sleep. And those people from that money, they will be giving you people. And you don't think it is better you don't come back. When we are done with this now, be assured next month again, Biola is coming with another person. Ṣé torí wọn ni ó ṣe dá social media ni? Why are they not coming to also give us? Why are they coming to ask us? What is the impact they have impacted in our lives? To be sincere, ojú ogun láyé. It's good to be empathetic, but you people should also put the people that you are coming to ask for this money, put them into consideration. Many of them also have families, and they are working back to back, forgetting that they also have children. Some of them, their children are in colleges. They are paying bills upon bills. But out of empathy, they are also still giving. But ojú tí ojú ò bá tì yín, ojú ń ti àwa. Tí ojú ò bá ti ẹ̀yin, ojú ń ti àwa fún yín. Pé enough is enough. I know you people will abuse because you people hate to hear transparency, accountability. My anger towards that money, I mean, not money, cry is that she should have clearly stated, I need help. Go straight to the point. Don't emotionally use all those things and that here, because Biola came. It's not sickness. Ọlọ́run ò ní jẹ́ arógun sickness. Remember the case of Suebebe. Many of you went empathetic towards Suebebe now. Why? Because a lot of you saw that ó ṣe ṣìnà, kò wà tó dáa. He was an absentee father. Ó dẹ̀ ń ṣe ṣìnà kiri, bẹ́ẹ̀ ló ń bímọ kiri. It doesn't, if you can castigate Suebebe, you should also castigate our women. Be sincere with them and tell them the truth. And tell them the truth. If industry yẹn ò bá gbé yín, leave that industry and opt for other things. Many things you can do in Nigeria. Wallahi. Many things. In fact, many of these the younger generation, if you notice, many of them, they do side hustle. I'm not talking about sleeping with men. Many of them also, they will go and learn handwork. Some of them doing cream. Some of them doing, yes, that's side hustle. You cannot put all your egg in one basket, knowing fully well that iṣẹ́ yóò gbé wọn. Look at my guy now, ọmọ ìlú mi, Ìjẹ̀bú. Ah, to God be the glory. He just opened this Ìjẹ̀bú lounge. And he's a man. He has size also. He does MC. He does MC. So that means that the job kò gbé wọn. Then.